Ẹni tá ń bá sọ̀rọ̀ kó gbà. Ọ̀rọ̀ mi wá ń lọ bí òwe òwe ni. Ọ̀rọ̀ mi sẹ́nu ẹ̀kú ó dààmú mọ́ra o.
Honestly,
Ìfẹ́ àmọ̀fẹ́ a máa gbilẹ̀. Ìfẹ́ ó a máa fẹ́ àgbilẹ̀.
Ṣe tó wọ̀ bọ́ yìí.
Òróǹro ti dàpọ̀ mẹ́ràn. Ayé yìí sì wá kún fún.
I love you. Nínú pé kò sí nǹkan kan yìí náà, they are doing something great. Mo wish kí ìjọba ràn wọ́n lọ́wọ́ jù báyìí lọ.
Oh, lọ́nà wo nìyẹn? Ọ̀nà ló fi pé government lè fi help wọn.
Wo ìwọ náà wò, to be candid. Tí government bá lè fún wọn ní nǹkan ìjọba kan máa lò, tí wọ́n tún dá wọn ní okòwò ńlá. Ah, ah. And also teach them a good strategy, probably on marketing scheme. Wọ́n máa big jù báyìí lọ now. Bó torí wọn ò rí any help ló ṣe dàbí pé wọn ò mọ nǹkan kan ṣe. Anyways, àwọn náà ń gbìyànjú tí wọ́n ṣá.
Ṣorí, irú ẹ̀yin èèyàn báyìí with good ideas like this ló jẹ́ kí ẹ máa wà ní ipò ìjọba. Anyway, àdúrà náà la máa fi ran àwọn ìjọba wa lọ́wọ́ k'Ọlọ́run jẹ́ kán lè máa ṣe nǹkan tó tọ́ àti tó yẹ.
Àmín o, àmín o. Ah, dẹ̀ wùn mí kí n wo fíìmù yìí tán o. But I have to go home now.
Home? At this time? Maybe it's late now. See, for me, I would suggest stay back. Leave in the morning. Simple.
Dimeji, I can't believe you're saying this. Ó dẹ̀ sọ̀rọ̀ wípé o mọ mọ́mísí. Mọ́mísí ò lè ever gbà kí n sùn síta. Ìyá yẹn. Wọ́n náà rántí now, the last time I slept here. Torí pé wọn ò sí around for travel ni. Mọ́mísí ò ní gbà o. I have to go home, seriously.
Oh, okay. Okay. Mo jẹ́ kí n sáré mú kankan nínú.
Okay. Fíìmù báyìí.
You bothering my mind, baby, days and night. How I wish, my girl, you the mother of my
Àbí kí n sùn ni? But ibo ni mo fẹ́ sọ fún mọ́mí pé mo wà? Ó kàn wù mí kí n fi ara mọ́ Diméjì ṣá. Ṣé mo love boy yìí ni? I don't even understand. No, I'm not. He's my friend.
Ah, báwo ni mo ṣe fẹ́ sọ báyìí? Ṣé kí n kúkú la ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ ni pé mo love ẹ? But tó bá lọ bínú ńkọ́? Bóyá òun ò tiẹ̀ dẹ̀ love me, tó kàn fẹ́ jẹ́ ká jọ̀rẹ́ lásán. I can't even control myself again. Òun ló lóun tó ti fẹ́ máa lọlé. Ah, ìwọ Ọlọ́run. Báwo ni mo ṣe fẹ́ ṣe báyìí o? Ọkùnrin ni mí jọ. Alẹ́ yìí ni mo máa sọ fún. Ení yìí ni kò ní dọ̀la.
Okay. Ah, ká ní mọ́tò mi wà okay ni. Ká ní mọ́tò mi wà okay ni, I would have just drop you off myself.
I know, but time ṣì wà now anyway. Má délé.
Yeah, that's cool, but ó dẹ̀ lọ́rọ̀ kan tó wà very important tí mo fẹ́ bá ẹ sọ. I don't know if you can spare some time.
Okay. Mo ń gbọ́. Mo pè mí like my film suspense.
Yeah, so come.
Can't you say it here?
I don't feel like saying it here.
So where do you want to say it?
Somewhere more comfortable. Yeah, lọ́jọ́.
Dimeji.
I'm here.
Okay.
Ẹ mo pè ẹ́ mi ìrírẹ̀ mi lẹ́kún kó wọlé dé ni. Níbo ló sọ pé òun lọ?
Mi ò mọ̀ o, ó ti àtàrọ̀ ló ti jáde. Mi ò Ok, yeah, ó lóun lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun.
Jọ ọ̀dọ̀ ọ̀rẹ́ wo ló lọ tí ò tí ì wọlé tiẹ̀ láago 9:30? Ẹsẹ̀ mi ló máa kọ débi, á wá forí gbọ́rọ̀ torí mi mọ́ tó ń wá kiri tó fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rìn rádaràda. Ó dà kò burú, bí ló máa bá mi o, ó máa bá mi tó máa fi orí gbá á gbọ́ ìyáláyà ọ̀rọ̀ lẹ́nu mi tó bá fẹ́ bẹ́ẹ̀.
Ṣé ọ̀kan?
Ọkọ mi, kí ló ṣe?
Kò sí ìrànwọ́. Ṣé
Ẹ̀yà mi jẹ́ ńgbà tí ó pè pò ń bọ̀, ó sọ kankan.
Kí lẹ sọ wá?
Ó pè pò ń bọ̀.
Màámi, mo fẹ́ máa mọ̀ nígbà kí n pè yín. Gbogbo bá ti fọ́ yìí ló máa kú. Ẹ máa make sure pé ẹ pè mí títí máa fi wọlé. Ẹ ló ṣe ti gbẹ́sẹ̀ kan. Ẹ ló o ti ń bọ̀, ṣé o ti wọkọ̀? Níbo ló wá dé? Níbo ló wà? Iwájú ilé.
Àbí kí la fẹ́ ṣe?
Báwo ni jèrè? Ó bọ́, ṣé o ok? Daddy àti mummy nǹkan.
Ẹ fẹ́ sọ pé ẹ ń bọ̀ sódà tẹ ní bá mi ra nǹkan bọ̀ àbí? Irọ́, mi ò ní gbà ọ́, ẹ máa ra nǹkan fún mi this time around. Torí bẹ́ẹ̀ ṣe lọ ń gbà yẹn ni ẹ tẹ promise tí ò sí nǹkan kan tá a rí.
Màá fún ẹ ń sìn. Màá tún fún ẹ láṣọ, wàá tún mú blade wàá kì í mọ́lẹ̀, wàá tún tọ́ blade. Á tún dà kísà. Mo ti gbọ́ nù wàhálà.
Ẹ ṣé ò sì ṣá?
Kò sí nǹkan kan mà. Ẹ mo ní assignment láti fi ṣe ni. So àdúgbò tí mo wá ti fẹ́ execute ẹ̀ ó súnmọ́ ibí báyìí. Mo kàn rò pé instead tí màá tún fi lọ gba hotel máa náwó síbẹ̀. Ṣé n kúkú wá sùn sílé kí n fi yẹn fara mọ́ yín.
Ìyẹn dàbẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ó dà ọkọ mi.
Yes sir.
Ẹlẹ, ó jáde.
Ẹ wá, òun dà lady of the house da.
Láti àárọ̀ tó ti jáde tán ló sọ pé òun lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun. Àì tí ì rí kó wọlé wogo tó 10 la wà ń sìn.
Ẹ̀yin tẹ́ gbà fún mi tí mo fi dàgbà tó yìí, ẹ máa wá gbà fún un. But màmí ṣe é pé ẹ pé ṣá.
Mo ti pè é, òun ni méjèèjì.
Ẹ ti pè é.
Ẹ 50 times gan mo ti pè.
Ma mistake ẹ, màmá ẹ, mo jẹ́rìí yín. Ẹ ti pe fóònù yẹn, ẹ ti pè gbóná bíi ojú fóònù yẹn á ti rí 10. Ẹ wọ́n ti dàgbà náà. Èmi kọ́ ni máa fẹ́, òun kọ́ ló máa fẹ́.
Mo ti gbọ́ yẹn lọ, mo ti gbọ́.
Ẹ mo ti gbọ́ mo ẹ wò wá fẹ́ mi ló ń jẹ jèrè.
Ó dáa, ó dáa.
Àgbàlagbà ọmọ rẹ̀ ń gbé káàkiri tó yẹ.
Ó dáa ọkọ mi, mo ti gbọ́.
Hey, mami, mami, ẹ ṣì wà lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ́ mi ò lọ́nà bẹ́ẹ̀ ṣe ń ṣe náà, ọmọ tó lọ dídí ọdún 4 school, tó lọ dídí ọdún 4 tó dẹ̀ graduate. Iṣẹ́ yìí lẹ wà pẹ̀lú ẹ̀ school ni. Nígbà tó ń ṣe baby.
Kò ń ṣe bébì, èmi ni kò lè yé wọ̀, èmi mo mọ wàhálà tí mo ṣe kí n tó bí.
Ok, nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé ẹ ṣe wàhálà kẹ́ tó bẹ̀ mí. Ẹ bọ nǹkan tí mo sọ pé ẹ reduce gbogbo tension ẹ jókòó, ẹ jókòó, ṣe gbọ́?
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ó dàárọ̀, Ọlọ́run kojú wa rí, Ọlọ́run kojú wa rí.
Èmi ti lọ sùn, ó dọ̀la.
Kó ṣàwọlé síbí ní street kẹta, kò burú, ibi náà ló máa bá mi.
Ẹni
Àti street kẹta àti street kẹrin, á ṣàwọlé bí.
bẹ́ẹ̀ ni
Kí ló dé náà? Kó wọn máa rìnrìn báyìí. Mi tiẹ̀ lè.
Ẹni àbí, ẹni àbí, ẹni àbí rè é ń rìn o. Ọmọ ojú wa lójú rí.
Ẹ má bínú, ẹ dákun. Kí ló dé? Kí ló dé? Ẹ má bínú, ẹ dákun. Olórí burúkú sẹ́ni. Ẹ má bínú, ẹ dákun. Orí ẹ̀ tí ó pè yóò pè ní ìsìn, ó ti kú ẹ̀rí lórí ibú ni. Ṣé máa ṣe ṣé nínú o? Tí ẹ bá tí bá ti bẹ̀rẹ̀ sí alẹ́ ni ìmọ̀ já sí ẹni.
Kókó ṣe báyìí tẹ́lẹ̀ náà. O mi ò ṣàlàyé irun kan báyẹn rí pélé ti ṣú ni, abẹ́ wo time ni.
Ẹ wo aago ọwọ́ yóò máa ṣe tó tèmi. Ẹ má bínú, sẹ́ni òfo nu wọ́n bá yẹ bẹ̀rẹ̀ òfo yóò máa já lásìkò sẹ́ni. Mo sì láwọn tó ń dùn mí ní kíní báyìí.
Hey, hello Dimeji.
Hello, Remilekun.
Mi ò mà tí ì délé o ní bílíìfì kan tó ṣẹlẹ̀ ń sìn. Ọ̀kadà tó gbé mi, ó kọ̀ stop ní mi mọ̀ nǹkan tó ń ṣe, òun náà ló ń wò yìí tí mo kọ̀ dúró sójú títì, ó tiẹ̀ sú mi jàre.
Why didn't you at least be calling? I've been calling. No, they pick call. Eh?
Má bínú baby, má bínú wo. Orí mo wà lórí ọ̀kadà yẹn gbà yẹn, so mi ò tiẹ̀ gbọ́ pé fóònù mi ring. Mo ṣe rí i pé mọ́mì gan ti ń pè mí látẹ̀kàn.
What did you just call me now?
Ó jẹ́ má jẹ́ kó wò rí ẹ. Mi ò mean ẹ o. In fact, má jẹ́ kí n sọ fẹ́, okay. Mi ò mọ̀gbà tó jábọ́ lẹ́nu.
Baby? Oh, that sounds so sweet. Thank you.
But don't let it get into your head, okay?
Oh, could get into my head. Inú orí mi gangan ló ń gbé. Ìwọ má worry, tó bá ti dọ̀la, a máa sọ̀rọ̀.
Dimeji òye máa ní ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi. Every time ló ní alọ́rọ̀, ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ, ó ò dẹ̀ sọ. Ẹ́ okay. Jẹ́ ká wò bóyá ọ̀la wàá lè sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀.
Má worry. This time around, I'm serious about it.
Okay, tó bá ti délé jẹ́ kí n mọ̀, baby.
All right, baby. All right, bye.
Ẹ̀rọ Ọlọ́run, mo mọ̀ kí kú oríire. Àwọn ọkùnrin olórí ibú mi bíi Délé Michael, bẹ́ẹ̀yàn bá kú olóòtẹ́ẹ̀lì báyìí, wọ́n è gbẹ̀yàn mọ́. Bẹ́ẹ̀ bá ti sìn ọ́ kúrò níwájú géètì, wọ́n ti jẹun tí wọ́n fẹ́ rí, wọn ò ní pè ọ́ mọ́. Àti òpó ti fẹ́ jẹun tó ń fẹ́ jẹ.
Ẹ wo, ah, hello, hello, mommy.
Ẹ ló Rẹ̀mí lẹ́kún, ibo ló wà báyìí?
Mommy, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀kadà tí mo gbé ló, no, mo ti wà 3 street away.
Street kẹta ló wà. Kò burú, Ọlọ́run bá mi ṣọ́ ẹ débi báyìí. Wàá wá fetí gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu mi torí mi ìmọ̀jọ́ tó bẹ̀rẹ̀ rìn ranù. Kò burú o, tètè má bọ̀.
Ẹ má bínú. Hello? Hello?
Àǹtí Sadé olówùlẹ̀ ń lọ, ẹ ti délé tán, ẹ lè fẹsẹ̀ yìn débẹ̀. Ẹ wo kí mọ́tàn yín jẹ, ẹ wo Sákìrù lèmi ń lọ o. Sákìrù ní Sàlámì níbí lómi yálé. Èmi náà mo ti máa jọ̀kadà tí ọba sì ṣiṣẹ́ ń tì débẹ̀. Ẹ̀yin náà lè fẹsẹ̀ rìn dé síìtì kẹta tẹ̀ ń lọ ní ìsìn.
Kí n fẹsẹ̀ rìn délé.
Ń sọ bẹ́ẹ̀, ọ̀kadà ni ọlọ́fàá o, ẹ lè fẹsẹ̀ rìn débẹ̀ o, ẹ dákun.
Ẹ bóyá kémi náà máa gbowó yín lọ́ngbà yẹn.
Ẹ wá, ẹ wá, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Iṣẹ́ lulúwẹ̀ wá sí lẹ́kọ̀ọ́, ìlọ́ra jì fa. Látọ̀ di ìlọ́ra kéèyàn mọ̀ bọ̀ lẹ́kọ̀ọ́. Èkó bí kí n má gbé délé sẹ́ni lọ́jà, ń sì ṣe ní ìsìn. Àbẹ́dùn kí n so. Ẹ má bínú. Ẹ wo ẹ̀gbọ́n tó pè yín lẹ́ẹ̀kan, orílẹ̀-èdè yín nù o.
Ẹ wo ẹjọ́ yín ti pọ̀.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Òkè sọ̀rọ̀ yìí ti pẹ̀tẹ́lẹ̀ o. Eléyìí ó ń ṣe, ó ń fẹ́ ṣe wèrè ní orí ẹ̀ ó pè ní.
Ẹ la kpóòrò wájà alẹ́lẹ́ wọn ò gbọ́ poropori òdodo ọ̀kànkán òru sọ̀sọ̀ wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ ọbẹ̀. Ikú mú ọ lónìí, àrùn mú ọ lónìí, àṣàṣì gbé ọ dè àtàpánu rẹ̀ tafa ibi abẹ́gòdìgò dé sí gbàgì ńlọgá sọ̀kò ọjọ́ ta ni pẹ́pẹ́ ti ta ọlọ́gàn ẹ̀ lọ́rọ̀ ọ̀pẹ lójú àkí ọwọ́ rẹ̀ lẹ̀. Èpè látẹ́lẹsẹ̀ rà tọrọ ẹ̀ dojúdé ọ̀rẹ́ yìí dojúdé wà yìí. Ẹ bá dẹ́dà yíyọ èyí ti báyé lọ ó ṣe é lò. Ẹ mú lọ báwọn ìyókù rẹ̀ kẹ́ gba gbogbo nǹkan tara rẹ̀ kẹ́ wá sí níyè. Ó yá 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 yá.
Òbìrìkìtì láyé yìí dà. Òbìrìkìtì láyé yìí o. Ayé tààbò tí ó kún wọ́, ó dẹ̀ ń ṣẹ́ ni.
Òkú àti òkú tọkùnrin yìí ṣe.
Ìrìn òṣì mú àrìn lálẹ́ yìí báyìí. Mo jẹ́ sọ fún mi o. Ìrìn òṣì. Ó dẹ̀ sọ fún mi o, ó sọ fún mi, ó ní pé kí n dúró, ó sọ pé kí n dúró, mi ò gbọ́rọ̀. Mi àti ìwà worried sí. Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, ibo la wà yìí?
Ó rí jọ ẹ́mbáàsì lójú ẹ̀, ibi tá a ti máa gba visa l'Amẹ́ríkà lélẹ̀.
Amẹ́ríkà, at least wọ́n jẹ́ kí n tiẹ̀ délé náà kí ló sọ fún mọ́mí mi pé ókè o, mo gba visa o, mo lọ sí Amẹ́ríkà o, dé wọ́n lè wá mú mi padà wá.
Ọ̀dẹ̀ ni ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni ẹ́. So ibi ìbá jọ ẹ́mbáàsì lójú ẹ̀, wọ́n á tó mú visa ẹ̀ dé.
Wo má jágbe mọ́.
I'm coming now, I'm coming now, ó ti pẹ́ náà. Àní ọkọ̀ ṣe.
Wo, mo understand, but ó sì ń jọ bí àlá lójú ẹ ni, kò tí ì yé ni. My sister, ó dàbí pé ò ń sùn. Abeg, make you wake up. Make you wake up, look around you. Sórí ibi tá a wà yìí, wọ́n kidnap wá síbí ni o. Àwọn tó dẹ̀ kó wá sí wọ́n fẹ́ fi wá ṣoògùn owó ni o.
Ogowó! Kí ló ṣe léyìí?
Àǹtí, kí lẹ tó sìn? Wọn kidnap ìran mi rí. Lẹ́tẹ̀ẹ́ lóhùn pé kó fi wá ṣoògùn owó. Mi ò gbọ́ nínú tọ̀gàn rí. Àǹtí, ẹ sọ wípé wọ́n lè kọ́ ẹjọ́. Ìwọ náà, ògùn owó. Ògùn owó, mo kú. Mo kú ọ́, sọ pé kí n má yọ ilé àǹtí.
Ó ní wọn fi kọ́kọ́ nínú ìran yín ṣoògùn owó rí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ lórí títì ẹ kó.
Wọ́n ní bẹ̀rẹ̀. Wọ́n lè bẹ̀rẹ̀. Wọ́n ní bẹ̀rẹ̀.
Gbogbo ara ló jọ̀wọ́ orí gbogbo àyà gbogbo ẹ.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run. Ìwọ Ọlọ́run, bó ṣe ṣeré báyìí, ìwọ Ọlọ́run, ẹ̀rí lẹ́kùn. Ẹ̀rí lẹ́kùn ò ti ṣeré àǹtí.
I mean, kí ló dé tí Rẹ̀mílẹ́kún gbé call mọ́ báyìí náà? Tí ń pè látàná kò pick call. Ah, what is this? Ìṣòro ló ti máa bínú bẹ́ẹ̀.
Láti mi fine. Báwo lẹ ṣe máa gbàgbé sùn lọ síbí báyìí? Báwo lẹ ṣe máa gbàgbé sùn lọ síbí báyìí? Èyí tí ẹrù jẹ́ àì. Màmí ẹ wá wọlé. Ẹ wá wọlé, àbúrò mi wo ló wọlé náà? Ẹ wá wọlé lọ sùn, ẹ wọ ẹ má wà kó bá mi. Má kó bá mi, àbúrò mi wo ló ń wọlé? A ní kẹ́ fún ọmọbìnrin lẹ́ẹ̀kan ṣọmọdé. Kò wọlé wa lánàá. Bóyá ó ti wà lọ́dọ̀ ọ̀kan láwọn ọ̀rẹ́. Ti sùn mọ́ ojú síbẹ̀ yẹn. Ẹ dẹ̀ lè fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn kù.
Rẹ̀mílẹ́kún tí mo pè lálẹ́ àná kí tó gbàgbé sùn síbí, tó sọ fún mi pé òun wà síríìtì kẹta ni mo fi ń dúró dè, kò wọlé. Ọmọ yìí ti fẹ́ bẹ̀rẹ̀ rìn rádaràda o, èmi ò tiẹ̀ lè gbà fún láéláé, mi lè gbà fún o.
Ṣé àpẹ tuntun pariwo bẹ́ẹ̀? Ṣé àpẹ tí ń pariwo?
Mo ní mi lè gbà fún.
Bẹ́ẹ̀ ṣe ń ṣọ́ kò yé mi ṣá. Mi ò mọ orí ìdẹ̀ ṣe ń ṣọ́ tó yìí. Ẹ ṣá, ẹ wá lọ sùn bẹ̀rẹ̀ mi lọ bí iṣẹ́ mo ní láti tètè máa lọ sìn. Mo dẹ̀ ní fi yín sí bíbáyìí kí n tún lọ. Ibi báyìí lẹ sùn mọ́jú kí n tún wá lọ sìn kí n tún fi yín síbi kí n tún bá yín bíbáyìí lálẹ́. No, ìyẹn ò ní ṣẹlẹ̀. Màámi, ẹ wọlé.
Má lọ, má wọlé, má wọlé, ẹ má wọlé tẹ̀, mo ti gbọ́.
Màámi, màámi. Ok, mo ti gbọ́.
Ó dà, má pẹ́ ọkọ mi, má pẹ́ o, ó dàbọ̀ kó máa yáṣẹ́ o.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi náà ló pọ̀ ọpẹ́ fà.
Rẹ̀mílẹ́kún
Ọpẹ́ ẹ̀fà kú ọmọ rẹ̀ ń ṣayé lọ.
wà ní síríìtì kẹta, àṣọ parọ́ fún mi ni.
Ẹni tá ń bá sọ̀rọ̀ kó gbà.
Ẹ káàárọ̀ ọkọ mi, ṣé dáadáa ló jí?
Ọ̀rọ̀ mi wá ń lọ bí òwe òwe ni.
Rẹ̀mílẹ́kún, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ wo ló sọ fún ẹ wípé òun ń lọ náà?
Ọládìméjì ni ẹni tí wọ́n jíjọ lọ sí school yẹn.
Ọládìméjì, Ọládìméjì. Àwọn ni wọ́n jẹ́ kọ́mọ mi máa rìnrìn kùnrin. Àwọn náà ń kọ́ ọmọ mi ní rìnkùnrin rìn, àbí? Wọ́n rò pé mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ni o. Ó yé mi o. Nítorí pé mo mọ̀ pé wọ́n ń fẹ́ra wọn. Bóyá rò pé ọmọdé ni mi, ayé náà bá mi o. Kò burú. Ẹ ṣó mọ nọ́mbà ọmọ náà?
Mi ò ní nọ́mbà ẹ̀ o, ṣùgbọ́n mo lè máa ń kẹ̀tẹ̀ ṣá.
Bá mi wà, á dáa fún ojú òní tiẹ̀. Bá mi wà ní kíákíá kíákíá, máa pè lórí aago.
Ok ma, ẹ jẹ́ ok.
Bá mi gẹ̀ẹ́tì ẹ̀ ní kíákíá. O ti gbọ́? Ní kíákíá, mo máa pè. Kí ni ìtumọ̀ eléyìí kẹ̀? Wọ́n lè sọ ọmọ mi di ọmọ tó rìnrìn ìranù kiri. Ọmọ mi tí ò parọ́, ó ti ń parọ́. Ó ti ń ṣèranù, ó ti
So ẹ̀yin guys, bó ṣe máa jẹ́ nìyẹn, and I dey gbọ́dọ̀ make sure pé very early tomorrow morning máa débẹ̀. Fún ta ló ń rìn ní?
Phone babe ta gbé last year ni. Ṣé bí àmọ́ pa ni vibration ni mo fi sí.
Ah! Ah ah! Ta! Na only you! Na only you! Na only you! Tá bá ti pàdé victim ìwọ nìkan náà ló máa kọ́ tọ́ bọ̀ báyìí gan. Gbogbo owó tó wà ń bẹ̀, gbogbo items tó wà ń bẹ̀, wàá jí débi ID card. Bó ṣe wà yìí, mọ̀ pé bó ṣe wà yìí, mo máa bá àwọn ọkọ àwọn ọ̀rẹ́ ẹ̀ sùn. Ó ti lójú kòkòrò jù. Ẹ wo fóònù tó gbà, wo fóònù tó ń jí, wo fóònù tó ń jí. Fóònù tí ò wọ 5,000. You dey craze? Ṣọ́ fi ṣí ẹni tó yà wèrè ni? Tó yà wèrè ni?
Sójà wèrè rẹ̀ pa òde pa ayé wà. Ṣo fẹ́ lọ mi ni kí ni? Kí ni mo kí ṣe mo ẹ?
Èmi ló pariwo kò lè dáa fún ọ.
Ṣo fẹ́ lọ mi kò ní jà fún ọ̀rọ̀ ọjà wèrè ni?
Jẹ́ má bàjẹ́ ni.
Wetin be your problem, oga? You just dey shout, you dey shout.
Wọ́n bá lọ fọkùnrin ṣe o tó kọ ṣo fẹ́ lọ mi ni?
Wetin be your problem? You wan beat woman? Ah, because say you just come here dey use you do number two, just dey do anyhow, dey do anyhow. Dey look face o, o fẹ́ kú ṣá.
Well done.
Kí ló ń ṣe ẹ́ náà?
Níwọ̀ náà.
I no like otu is I no.
Shut up! You dey mad? Ẹ dúró. Kí ló gbé yín wọ̀ bí aṣọ ogun? Ẹ̀yin ṣàwòrán ni àbẹ́ ń sinwin. Ẹ wá ń vibrate níwájú tèmi. Níwájú mi.
Ah, boss, abeg.
I don't want to hear any word from you again. Terror tó wà nílẹ̀ yìí, kí tí ń ṣe sí mo máa dájọ́ yẹn. Now listen to me. Order from above. I need méjì lára àwọn girls yẹn. Ẹ̀mí wọn lásán la need. Now you, ẹ lọ get àwọn girls ẹ̀ sí ritual room.
Ah, boss. Ah, boss, boss, boss.
Don't say One.
Ìdààmú wo ni mọ́mí máa wà báyìí? Tí máa wà worried, ìyá oníyà.
Olórí burúkú ni wọ́n gẹ̀ yìí, ṣé olórí burúkú ni mọ́mí àti dáàdì àtàwọn pọ́pùsì àti gbogbo àwọn tó wà nílé. Kí ló ṣe é tó máa ń ní wàhálà tó máa ń disturb wa náà? Ó ṣàní gbogbo àwọn tó wà nígbà ìwò bòróró ọ̀rẹ́ mi gan-an tájọ wà. Everybody ti gba kámú, ó ti yí ẹ, á ti gba kámú.
Kí ló sọ ń sìn?
Gba kámú ọ̀hún tó.
Láyé láyé ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ó ti máa sọ pé agbá kámú. Sórí mi láti ọjọ́ tí mo ti dé bíbá ni mo ti gba Jésù sáyé mi. Bí mo ṣe wà yìí, mo ń fi ọkàn mo fi ń gbàdúrà. Ó lè sọ pé agbá kámú. Ṣé ìwọ mọ̀ pé ojú ni màálù rọ ni ọbẹ̀ ò dá lọ́rùn? Má jẹ́ kí má máa sọ láì tó bá fẹ́ sọ ńgbà mi, máa sọ pé ìwọ gba kámú. Má jẹ́ má kórìí burúkú ràn mí nà.
Mo ṣe kájọ máa lọ lọ́jọ́.
Èmi àti ò gba kámú. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Má jẹ́ kí èmi tán ẹ̀. Bó tó bá ka gbogbo àwa tá a wà níbí báyìí, wàá rí i pé àpín 30 mọ́.
Ó tí
Sórí nígbà tèmi máa débi, èmi ní nọ́mbà 31.
31.
Bẹ́ẹ̀ ni.
So, ibo làwọn tó kù wá?
Wọ́n ti lọ pọn mi, ó yí ẹ. Wọ́n ti lọ pọn mi tá a máa fi freshen up, tá a máa fi wẹ̀, ó yí ẹ.
Ìwọ àti wọ, ó yẹ dìde. Ẹ dìde.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Ṣé àwọn yẹn náà ti lọ pọn mi nìyẹn?
Ayé mi bàjẹ́ ni.
Yéè Ọlọ́run.
Mummy, ẹ má kì í mọ́ sẹ́, ẹ calm down, ẹ take it easy, ó máa dé sẹ́. Ah.
Ẹ̀mí lẹ́kún ń polo lọ.
Ó ń bọ̀, ẹ ní sùúrù, mummy, mummy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Láago mélòó ló fẹ́ dé? Èyí rẹ̀ mi lẹ́kún. Àbí mi. Báwo ni? Iná wí. Ṣé wọ́n ní wọ́n ti rí? Ṣé ibo náà ti rí? Àbí ibo ni wọ́n ní ó tún wà? Ẹ̀ta lẹni tó sọ wípé ó mú wá fáwọn gangan. Àbí ibo náà tún náà mú wa lọ báyìí? Kí ni wọ́n ló tún ṣẹlẹ̀ gangan? Ẹ́
Mo ti report ní police station tó súnmọ́ bíbá. Ṣe àwọn pé bí ò kí ń ṣe jurisdiction mi, but necessary things tó yẹ kí n ṣe mo ti ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi, ó ń pè, ó ń pè, mo ti sọ everything kó tó di pé ààrí mọ́ rárá. Ẹ fọkàn balẹ̀ mà. Then social media láti spread it all over the world. Kò síbi tí wọ́n ti rí àbúrò mi sí tán ni mọ̀ pé òkè èèyàn kan ti sọnù. Pé òkè o àbúrò mi o, à ń wá àbúrò mi o. Ṣó ti yín ẹ fọkàn balẹ̀ mà.
Ọlọ́run yìí bá ṣe rírí ni. Ayé mi o. Ta ni mo ṣẹ̀ gan? Tó lé ní tí mo bá jà gangan tó fẹ́ ti bí ọmọ fún mi. Wọ́n ti bí ọmọ fún mi ooo. Ọmọ mi.
Ah, lẹ́nu gbàwó sígbàwo, ẹnu gbàwó sígbà ló ti rí pé wọ́n ti bí ọmọ mú yín. Ìtàlẹ̀ yín àti ìtàlẹ̀ jọ ń jà. Èmi ò ń láì gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ó lè pọ́ ọmọ tẹ́ pé bóyá ó tẹ̀ láwọn ọ̀rẹ́ ẹ̀ jáde, wọ́n lọ yó, wọ́n lọ club náà yó náà ní hangover náà sùn síbì kan. Tó bá dẹ̀ jí tó wọ́n máa bọ̀ ẹ́. Ẹni wọ́n ti fẹ́ ti bí ọmọ mú yín. Èyí àti ìtàlẹ̀ jọ ń jà tó fẹ́ ti bí ọmọ mú yín.
Wọ́n tí mo sọ fún ọ látàárọ̀ náà ni, mo ní kó calm down, kó calm down, kó máa wá.
Ọ̀nà àwọn rèé. Àwọn náà ń pè bí kọ́ mo sọ pé tó bá ti gbúrò anything kan pè mí.
Ẹ wò ẹ lo ẹ èmi ni màmá ẹ, màmá rẹ̀ mi lẹ́kún. Àjọkẹ́ lorúkọ tèmi ń jẹ́. Èmi ni mo bí Àjọkẹ́ lorúkọ mi, Àrẹ̀mú lorúkọ bàbá ẹ̀. Sùúrùlérè là ń gbé nílé wa ní Ṣadé Olówù, ibẹ̀ la wà. Hello, hello, hello. Ó ti cut.
Ẹ pè wọ́n padà.
Ah! Yéé! Mo gbé o! Èyí mi o!
Ẹ má kì í mọ́, mummy.
Rẹ̀mí lẹ́kún o!
Ẹ jọ̀ọ́, ó ní àwọn nǹkan kan tí a fẹ́ bi yín ni sà. Ṣé àdúgbò ilẹ̀ ń gbé?
Abẹ́ àdúgbò mi ni, àdúgbò mi.
Ok. Ẹ rí àwọn nǹkan àjèjì kan tó ṣẹlẹ̀ ládùúgbò yín, bóyá bíi accident ni o or anything tó kàn ṣẹlẹ̀ ládùúgbò yín?
Ládùúgbò yìí
Bẹ́ẹ̀ni.
kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa rò dáadáa bóyá ìjà kan àbí accident ṣẹlẹ̀ tó wáyé ládùúgbò yìí báyìí.
Yeah.
Ẹ rò ó, maybe robbery or any or chaos, maybe riot or anything.
Sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ládùúgbò yìí. Kókó tí mo kọ̀ ṣàkíyèsí ni pé bí ọ̀sẹ̀ tó kọjá, ó ní ọlọ́kadà kan tó wá drop lady kan sí ibẹ̀ yẹn.
All right. Ládùúgbò ń bí.
Ládùúgbò bí. Bí ìgbà tọ́kadà yẹn bàjẹ́, sórí mi ń wà lójú window, mi ń yọjú wò wọ́n ládùúgbò yìí.
Okay. Ládùúgbò yìí.
Sóbà tó drop ẹ̀ tán, tọ́kadà yẹn lọ, mo wá ráwọn kan kọ̀ gbé lady yẹn bí ìgbà tó ń kidnap èèyàn, wọ́n dẹ̀ gbé sí mọ́tò wọn lọ.
Wọ́n kidnap ẹ̀. Ah, oh, kí ló dé wá sọ ní police station? As in, nírú that same day gangan kẹkùn sáré wá report pé irú nǹkan yẹn ṣẹlẹ̀ ní police station.
Ẹ má bínú. Èmi wò pé bí ṣé ń wo wọn yẹn bí ìgbà tẹ́lẹ̀ bí ẹbí ẹ àbí nǹkan kan ni lèmi rò, so kò kí n tèmi bẹ̀, àbí?
Kí ni tèmi?
Bóyá tẹ bá rí wọn, ẹ lè dá wọn mọ̀.
Ìyẹn máa le díẹ̀ o. Mi ò rò pé mo dá wọn mọ̀ torí alẹ́ bí nǹkan bí around after 10 sí 11 yẹn, kódà gan mi fi bẹ́ẹ̀ ríran alẹ́ dáadáa ná.
Ṣé mi ò ní fẹ́ kẹ́, no cause for alarm.
Okay.
Ẹ má panic. Oore ìrànlọ́wọ́ lẹ̀ ń ṣe fún wa fún ìwádìí tá à ń ṣe.
Bẹ́ẹ̀ni.
So nǹkan ẹ̀kọ́ ni máa fẹ́ kẹ́ ṣe fún mi sìn.
Okay.
In fact, oore yẹn oore kékeré ni. Ẹ ti understand? So ẹ kàn máa ra fi gbogbo nǹkan tó sọ yẹn, ẹ máa bá mi kọ sílẹ̀.
Àgọ́ yín àbí?
So.
Mo ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ló mà. Ẹ mọ́mí ibo lẹ́yìn sọ́kọ̀ ẹ̀ wà.
Ẹ gbúrò ẹ̀ síbi kankan náà ni. Nítorí gbogbo ipá àti agbára tí mo mọ̀ ní mo ti sà. Ó sú mi débi pé mo ní láti lọ report this same situation ní police station. Wọ́n dẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé the same case gan ti wà lọ́dọ̀ àwọn.
Actually, ìgbésẹ̀ tó dáa ní another police station tẹ́ tó ti lọ report. But nínú ìwádìí tiwa, ó yé wa pé that same day ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà. You have your own car. Kí ló dé tẹ́ ẹ lọ drop ẹ̀ sílé wọn?
Òótọ́ ni pé a jọ wà papọ̀ ni.
Good.
Ibi tá a jọ wà lélẹ̀, bí gan, ibi tó jókòó sí gan ni tí mo wà ń bí a jọ ń wo movie. And after a while, ó ní òun ti fẹ́ máa lọlé. Mo jẹ́ kó mọ̀ pé ilẹ̀ ti ṣú. That I would suggest that she stay back and then leave the next morning.
Okay.
But ó jẹ́ kí n mọ̀ pé mumsy ò ní gbà. Then okay, fine. Ká ní kò ń ṣe pé mọ́tò tèmi wà lọ́dọ̀ mechanic ni, èmi fúnra ara mi ló jẹ́ kí n lọ drop ẹ̀. But mo make sure pé mo sin dé bus stop. Ojú mi báyìí ló ṣe gbọ́kadà.
After tó gbọ́kadà, lẹ́yìn ìgbà tó kúrò lọ́dọ̀ yín, did you guys, as in, ṣé ẹ̀yin ẹ padà bá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn?
Of course. Mo pè é, kódà kò tí ẹ tètè gbé call. Ìgbà tó máa gbé, ó jẹ́ kí n mọ̀ pé òun wà lórí ọ̀kadà, pé òun ti wà bí street, three street away, street kẹta sádùúgbò àwọn lòun wà. Mo dẹ̀ ní okay, that's fine. Tó bá ti délé, jẹ́ kí n mọ̀.
Ó dàbí pé mo ti rí nǹkan tí mo fẹ́ dìmú lórí ọ̀rọ̀ yìí. Because mumsy ẹ̀ náà jẹ́ kó yé wa pé the last time tí wọ́n bá sọ̀rọ̀, ó sọ pé òun wà ní three street away. That means a ti mọ ibi tí a ti lè bẹ̀rẹ̀ iṣẹ́ wa àti àwọn ibi tí a máa emphasize research wa lé lórí. Anything tí a bá mọ̀ pé ó lè ràn lọ́wọ́, please don't let us have a dumb ears to it, please. Ó ṣe pàtàkì ká jọ ṣiṣẹ́ papọ̀ ká lè tètè rí ohun tí à ń wá.
Thank you very much.
Mi ò fẹ́ kẹ́ bẹ̀rù wa. Dó wọn ní tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà á. Ẹ má bẹ̀rù. Kó bá dà fún yín náà là ń bá kiri. À ń ṣe àwọn meeting pẹ̀lú àwọn governors, commissioners, àwọn chiefs káàkiri kí tí yín bá lè dá ni. Ó yẹ kí ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan nínú yín rọ̀ mọ́ wọn ká lè tètè lò yín. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ yín ló wà nínú ìnira. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ ẹ sí nínú ìnira mọ́. Ẹ wò ó, tí wọ́n bá gbóúnjẹ wá fẹ́ ní kọ̀ọ̀kan yẹn jẹun. Nǹkan tẹ́ bá fẹ́ mu ẹ jẹ́ ká gbọ́, à prepare fún yín. Tí ẹ bá fẹ́ fà á, ẹ jẹ́ ká mọ̀. Gbogbo ẹ̀ ló wà ńlẹ̀. Torí pé ebi ò gbọdọ̀ pa kankan nínú yín. Yeah. And you, ìwọ, kí ló ṣe ẹ́? Wọn lò kí ń jẹun tó bá gbóúnjẹ wá.
Ẹ jọ̀ọ́, why tí màá ṣe jẹun? Why tí màá ṣe jẹun? Báwo mo ṣe mọ̀ bóyá ẹ fi poison sí gbogbo oúnjẹ gbogbo wọn? You guys are wicked. It is said in the Bible that love your neighbor as yourself. But it's not you guys. Kí ló dé ṣe burú báyìí?
Are you Are you mad?
You guys are wicked.
Are you crazy? Are you crazy? Sọjá wẹrẹ ni. Ṣé ọ̀gá mi ló ń wojú ẹ̀ tó ń bá sọ̀rọ̀ báyẹn?
Fẹ́ dà fún ẹni. Cross it. Okay. It's okay. Ricky shut! Kí ló gbójúlé? Ó mọ̀ mí ni. Èmi jígà. Orí èèyàn ni mo fi ń jẹun. Ẹ̀jẹ̀ ènìyàn ni mo ń mu. Ẹrú ènìyàn ni mo fi ń ṣe oúnjẹ jẹ. Ìjọ́kíjọ́ tí kankan nínú yín bá tún dánrú ẹ̀ wò, ó ṣetán láti fi kú ṣèfàjẹ́ nìyẹn.
Ẹni tá ń bá sọ̀rọ̀ kó gbà. Ọ̀rọ̀ mi wá ń lọ bí òwe òwe ni.
I don't mark your face. I don't mark
Ìwọ yìí náà ní ṣoṣoṣoṣoṣoṣoṣo.
Ọ̀rọ̀ mi
Mo still talk.
sọ ẹnu ẹ̀kún ó dààmú mọ́ra o.
Tó ṣépè fún ẹni, kí ni problem ẹ? Ọjọ́ tó ti débi ìrà bó sì mọ̀ pọ̀ gọ̀. Ìwọ yìí náà ló ṣe ṣoṣoṣoṣoṣoṣo.
Ìfẹ́ àmọ̀fẹ́ a máa gbilẹ̀.
Mo still talk, tó ṣépè fún ẹni. Tó bá tiẹ̀ ṣépè fún ẹ, pàtó ti débi ìbà ṣé kò yẹ kó calm down.
Ìfẹ́ o a máa fẹ́ àgbìnlẹ̀.
Olóṣì.
Òróǹro ti dàpọ̀ mẹ́ràn.
Mo fura sí ẹ, bad luck ni ẹ.
Ayé yìí ti wá kún fún owó. Ìgbé owó là ń pariwo. Ìgbé owó là ń pariwo. Ayé tààbò tí ó kún wọ́ òye.
أهلا بشهر المولد زخرنا بالمقتدي أسل الوصول سيدي حبيبنا المبجل. أهلا بشهر المولد زخرنا بالمقتدي إذ الوصول سيدي حبيبنا المبجل. أهلا بشهر المولد زخرنا بالمقتدي أزل الوصول سيدي حبيبنا المبجل. وكفاني طاحبا له بالي مقلاني، وكفاني طاحبا لهبا لمقلاني، وكفاني طاحبا لهبا لمقلاني، وكفاني طاحبا لهبا لمقلاني، وكفاني طاحبا لهبا لمقلاني. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. اللهم صل صلاة وصلاة وسلم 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 على سيد المرسلين وإمام الوجلين سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. هدية منا إليك يا رسول الله، هدية منا إليك يا رسول الله.
Bí mo ṣe rìnrìn àjò ayé mi nìyẹn o, òun ló gbé mi débi báyìí. Wọ́n kọ́ kí ló gbé débi báyìí?
Àti pé èmi tẹ̀ wá ń lé lálẹ́ ọjọ́ yẹn lè ṣí wardrobe mi pé kí n ṣe normal tí máa ọmọ ìṣe level yẹn ò sínú wardrobe náà pé kí ó yá kí n sáré lo skunk kí n fi àti pé káwọ́ má sùn lébi. Lè ṣí wardrobe mi ìṣe ìrílẹ̀ pé ó yá sí skunk nínú ilé. Eré mi sáré wọ shrine lọ. Lè sáré wọ shrine yẹn. Mi ìṣe èdè shrine. Ká ní mi jáde lálẹ́ ọjọ́ yẹn mi ní débi. Bọ́n tó pé wọ́n tó ṣe pé kí n má ṣáà sùn lébi. Mo ṣe ní kí n sáré lọ shrine, mi mọ̀ pé mi ní délé wọn. Àgbà mo ti gbà ń bíbà, èmi dẹ̀ ti gba kámbé mi ṣe wà.
Ah, ó ga ọ. Wọ́n kọ́ kí ló gbé débi báyìí?
Ah, á máa dáa fún yín o. Mo ṣe wà yìí, party freak ni mi, mo like máa lọ party gan mo ṣe wà yìí. Mo ìwà mi ń súnlé weekend, báwo ni màá súnlé tí party wà? Kó tó wá ṣẹlẹ̀ ní pé jọ́ yẹn wọ́n pe party ní 7 p.m. 7 p.m. yẹn gangan lèmi ṣe bẹ̀rẹ̀ sí ní wẹ̀. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe makeup. Mo ṣàfẹ́ kó jẹ́ pé tí má ti wọ hall yẹn báyìí, wọ́n máa ti everybody àti set, èmi ló máa máa wò. Nǹkan tí mo fẹ́ nìyẹn tí mo fi pẹ́ lọ party o. Kí n mọ̀, kí n má pẹ́, kí n lọ party 7 p.m. Car man tó gbé mi jẹ́ mo bọ́ta báyìí, mo dá car man dúró. Òun ni bọ̀dá pupa tó na girl yìí ń jọ yẹn. Òun ló gbé mi dé bí mo èdè ro bí nìyẹn. Kí n mọ̀ kí n tètè lọ party ń rọ̀lẹ́ tí gbogbo èèyàn ń lọ.
Ó ga o. Wọ́n kọ́ kí ló gbé e débi báyìí?
Facebook love ló gbé mi débi báyìí o. Bẹ́ẹ̀ ni. Máa yẹn tán bá léèyàn fúnyàn lówó, máa yẹn máa ń try o. Mi ìmọ̀ àmọ́ tí mo máa bèrè lọ́wọ́ máa yẹn tí máa yóò ní sẹ́ǹtì mi. Mo ti believe pé mo ti rí mága. Mi mọ̀ pé nǹkan tí màá yẹn máa ṣe wà nínú ẹ o. Kí ni máa yẹn máa invite mi fún bíbá yìí? Àwa márùn-ún la pàdé ńjọ́ kan náà. A kù méjì méjì àwọ̀ àwa méjèèjì ta kù lélẹ̀.
Gbogbo yín tẹ̀ ń sọ story yín yìí, èmi rò pé nǹkan tó gbé mi débi ló gbé gbogbo yín náà débi báyìí. Because runs lèmi ń ṣe tèmi fi dèrò bí báyìí. So kò tiẹ̀ sí runs gẹ́ẹ̀ kankan láàrin yín.
Ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ runs?
Nee, warte. Willst du mich verarschen? Ohne Witz, willst du mich komplett verarschen? Even the pikin wey dem born today today no go tell me say he no know wetin dem dey call us. No be for this Lagos dey born you. No, wait. You just dey grow, just dey mature. As you get all these assets reach, wait. You no know wetin dem dey go dey call us.
Ṣé wọ́n ń sáré ni? Ṣé wọ́n ń sáré ni?
You never do us before. As you package reach, full reach for every corner. No, warte, you no know wetin dem dey call us.
Why are you eating me?
Ah, Oga, wait, wait, wait.
Why are you eating me? Do you think you are the only one who can speak English?
You dey think say we dey craze?
Are you normal?
You no know wetin dem dey call us?
Is it because I've been keeping quiet?
No, wait, you no know wetin dem dey call us.
Are you okay?
You na only you get bread.
Yes!
Alaye, na only you get bread.
You want to eat me? Let me eat you. So anywhere! Anywhere! Do you want me to kill you here? Are you mad?
Na only you know how to fight. Wàhálà máa ń pọ̀ gan. Ẹ jígàdé kọ yọ̀gá ń pè ẹ́.
Aunty, you no tell dem say na so so sleep I dey sleep.
You well? Oya.
Tí mo bá fún ẹ ní ẹ̀ṣẹ̀, period máa gbà mú ẹ jáde ni. Ó ń ṣe èrè ní abó ń ja wèrè. Ìwọ nìkan lè máa jà lójoojúmọ́, wọ́n bá pariwo bẹ́ẹ̀ ni kálá pọ́npọ́n pọ́n fi ṣí ẹ́. Óò ó fẹ́ máa pariwo káwọn tó wà ń ta kọ́lé wà rescue wá gbọ́n mi. Irọ́ ló fi pa. Look, ẹ lọ kó instrument ní adé wá kẹ hàdẹ̀ wọn ti ṣínà Peter tis ẹbí ní sáòbí. Ọ̀láìtàláì wọn lè gbáriwo yín níta. Kí ni problem ẹ̀ náà?
Oga, abeg no vex o. No be so e take happen o. If you go ask me for domot for there, na so so sleep I dey sleep. Oga, na Jonah I be, I no dey find problem, I no dey find any wahala. Eh, Oga, you know wetin happen? Make me make I work for you.
Craze dey your head. As you dey enter for here, you see job vacancy outside.
Mba, I no see job vacancy o.
Eh, wetin come dey worry you?
No be wetin I dey talk be that, Oga. You know wetin? Me you come, me you do five round. Oga, do 10, free. If you just finish like this, make I just dey go away.
Wait, wait, wait. If I understand wetin you dey talk now, you dey tell me say if I toss me, make I take am release you.
Oga, you dey get am.
Eh?
Oga, you dey get am. Na wetin I
Yaga!
Take am, take am, take am, take am, take am, take am.
Yaga! Yaga!
Eh? But wait, wait, wait.
Ó ti pẹ́ gan.
Na only you dey talk for me ah.
This brother is strong well well. Ah, you go sabi do. No wahala, Oga. Two of you, una fit go five round, 10 round, till day break, free of charge. If they even plenty, make you just go bring them come, Oga, no wahala.
Come, stand up, stand up, stand up.
Ah, Oga, sabi play o.
Stand up, stand up, stand up.
Oga, oh. Oga is.
Hey! What? Come, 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 come. Yeah.
Lie down.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Okay. Wèrè ń ṣe ẹ́ ni. Wèrè ń ṣe ẹ́ ni. Kí ló fẹ́ máa ṣe? Ṣé wọ́n lọ́wọ́ kọ́ fẹ́ ṣe kí n tó ṣe ni?
Baba, I think say na me talk say make I off cloth now. Ẹ bàbá, kò sí wàhálà. Mi ò kàn jẹ́ kú. Bàbá ṣá mi ò fẹ́. Ilẹ̀! Jaga! Eh eh. Eh! Jaga! Yay! Bàbá, mi ò kàn jẹ́ kú.
Oga, you say you sabi do.
Bàbá ṣá mi ò fẹ́.
Yeah, Oga, the thing dey call me oh.
Come on. Ah! Oh my God.
Yeah.
Come on, come on, come on, come on.
Jaga!
Yeah.
Freedom, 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 yeah, freedom, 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 freedom.
Harder. Hey. Faster. Faster. Yeah. Faster, baby. Faster. Ah! I'm coming! I'm coming! Faster. I'm coming!
Oh yeah, freedom is coming, freedom is coming, freedom is coming.
I'm coming! Freedom, fucker!
Freedom, freedom, ah, freedom, freedom, freedom.
Yeah.
Ah, oh, freedom is coming.
Basi, Ẹ̀dẹ́.
Well done, sir. Yes, Baba.
Ẹ mọ ọmọ ìlọkẹlọ pa straight.
Yeah! Yes! Oga, I never do.
Oga don 419 me. Oga, you don 419 me. Oga don 419 me.
Calm down!
Bros, yeah.
Calm down! Calm down!
Bros, let me beg am.
Calm down!
Abeg, abeg. Bros. Bros. Abeg, give me beg am.
Ọlọ́run àgbáyé, ọ̀wọ̀ ní forúkọ rẹ̀. Ìwọ la gbẹ́kẹ̀lé láyé, má jẹ́ kójú tì mí. Bí kò ṣe pé ó kọ́ lè nà ó ṣiṣẹ́ ṣe lásán. Alpha àti Omega, ṣèrànwọ́ rẹ̀ fún mi délẹ̀. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà mí sínú ìdánwò, ṣùgbọ́n gbà mí lọ́wọ́ bìlísì. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ayérayé, mo bẹ̀bẹ̀ fún ìdáríjì. Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ọ́mọ̀ tí mo dá, èyí tí mi mọ̀ pẹ́ṣẹ̀ ní tí mo dá, Olúwa ṣàforíjì fún mi. Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì mí. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Jẹ́ n rọ́mọ mi láyọ̀ àtàlàáfíà. Mọ́mọ́ mi jáde ní òkùnkùn, mọ́mọ́ mi jáde ní orúkọ Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah.
Ẹ jókòó wá jẹun.
Oúnjẹ. Mi ò tí ì ṣetán àti jẹun. Nígbà tí n bá ti ṣetán láti máa jẹun, màá jẹ́ kó mọ̀.
Mọ́mì, láti bí ìjẹta tẹ́ ti ń gbàwẹ̀, ẹ ẹ̀ jẹun rárá. Láyọ̀ la máa rí Rẹ̀mílẹ́kún.
Wọ́n ní ohun tó dáa, ó ń fẹ́ àdúrà. Ohun tó kù díẹ̀ káàtó náà, òun náà ń fẹ́ àdúrà. Ìrìnàjò tí Ọlọ́run mú mi rìn kò tí ì parí. Tó bá parí, má jẹ́ kó mọ̀.
Mọ́mì, ẹ má fìrònú ṣera yín léṣe o. Ṣó dìgbà tẹ́ bá rí Rẹ̀mílẹ́kún kó wá bá yín lórí àìsàn lẹ́fẹ̀ẹ́ ni? Ẹ́
Mo máa rí ọmọ mi láìpẹ́. Agbára Ọlọ́run, tí ògo bá ń jẹ́ tọ́lọ́run, tí bàbá bá wà lórí ìtẹ́ mímọ́ ẹ̀, mo nígbàgbọ́ pé mo máa rí ọmọ mi láìpẹ́.
máa rí.
Irú òwà òsì wo ló wá wù? Bó lè ṣe mọ́ ọmọ abẹ́rẹ́ tí ẹ fẹ́ lò lájọṣepọ̀?
Bàbá.
Ó léwu jáì.
Tí mi ò bá ṣe nǹkan tí mo ṣe fọ́mọ yẹn, Ọlọ́run kan máa bínú sí mi lọ́nà ọ̀run. Ẹ̀yin náà ẹ máa wò ó, báwo lọmọ yẹn ṣe máa ní guts? Ọmọ yẹn lè gbójúgbóyà, ó sọ fẹ́mi jígà. Kémi bá òun lájọṣepọ̀, kémi náà lè o. Ọmọ yẹn láyà mẹ́. It's uncalled for. It's ridiculous.
Ọ̀gá rẹ̀ ọ̀tá.
Ó ridicule mi. Nǹkan tó jẹ́ kí n wò ó nìyẹn pé ọmọ yìí àti pé bàbá, mo tún wá máa ń gbọ́, wọ́n máa fún mi ní report every time pé gbogbo àwọn tó wà nínú house, òun nìkan ló máa ń bá wọn jà. Ó máa ń create scene every time ní bóyá àwọn èèyàn lè gbọ́ ariwo wọn ta kán lè wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ yẹn ewu ló jẹ́ fún wa. Nǹkan tó jẹ́ kí n decide ni pé mọ́ tí mi bá yanjú ọmọ yẹn, inú ewu la wà. Òun ló jẹ́ kí n padà nù.
Wo ọ̀rọ̀ rẹ yé mi. Ó wá tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi nísìnyí. Gbogbo ìgbàkigbà ìyókù èèyàn tẹ́ ẹ bá fẹ́ lò, ẹ má dàbá àti bá lọ́jọ́ sí pọ̀ mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ forí jónẹ́sì gbóòórùn ara yín torí ewu tí ń bẹ lẹ́yìn rẹ̀ ó burú jáì.
Ok, bàbá.
Ó ti tán nu.
Kò sí láburú, àyúlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu. Ẹ lọ láyọ̀, ẹ dé láyọ̀. Àpọ́n ìkọ́bálá nìkẹ́ kọ́ ọmọ jù lẹ́sẹ̀. Pínlẹ̀ báyìí rẹ̀ dẹ́ tó kó èrè.
Ìrìndé ìrìndé òru ìrìndé òru ó yọ ọmọlúwàbí.
Morning, sir.
Ìrìndé òru.
Mo ti succeed láti calm màmá sínú ilé.
Okay, all right, sir.
Okay, so kí ni ìbọ̀lẹ̀ bá ọ̀rọ̀ yẹn dé?
Ọ̀gá, I think we have a way forward now. Níbi ọ̀sẹ̀ tó kọjá, woman kan fún wa ní clue kan. Ọlọ́kadà kan gbé girl kan wá sí àdúgbò yẹn tó dẹ̀ dà pé ọ̀kadà yẹn bàjẹ́ in the process. But kí àwọn èèyàn tó lè identify that particular person, àwọn boys kan wọ́n ti kidnap girl yẹn.
Nígbà tá a máa make proper investigation, ọ̀gá, it is being confirmed that your sister has been kidnapped. Wọ́n ti kidnap àbúrò yín.
Ṣé wọ́n máa ń kidnap ládùúgbò yìí?
Ah, lately nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò ìjú nìyẹn. In fact, bíi 2 months ago, case kan tèmi àti Ahmed ṣe. Àwọn méjì kan ni wọ́n lọ dump síbi kan tí wọ́n ti gé gbogbo private part wọn lọ. Wọ́n ti gé gbogbo private part wọn tó yẹ pé àbá nǹkan kan bẹ̀. In fact, a lè identify ibi tí wọ́n ti wá.
Ah, officer, jọ, kí ni nǹkan tẹ́ fẹ́ bá mi ṣe ní kíá kíá kíá?
Mo assure yín today, I'm assuring you that maybe in some days' time your sister will be home. I promise. Your sister will be home as soon as you know it. Ẹ máa ti rí pàbúrò yín ti délé.
Please, you just have to deliver this. Ó jọ, torí Ọlọ́run, sórí ọmọbìnrin ó precious wa gan. Àmì ò dẹ̀ ní tàn ìjẹ́ tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ sí màmí. Please.
Ìrìndè òru ẹ̀yìn ọmọlúwàbí. Ìrìndè òru èèmọ̀ yẹn ọmọlúwàbí. Ẹran lé mi bọ̀ wá o, èèmọ̀ yọ ọmọdé o, ẹran lé mi bọ̀ wá o.
Ẹni bá wò ó, ó kú pi.
Mo ní ẹ wò ó.
Ẹni bá wò ó, ó kú pi.
Mo ní ẹ wò ó.
Ẹni bá wò ó, ó kú pi.
Ẹdẹ wúrẹ́ jẹlẹjẹlẹ lónìí, ẹ̀dá àgùntàn jẹmọjẹmọ, ẹ̀jẹ̀ lábàámu tí ń jẹlẹ bá ògiri. Ọjọ́ àgbẹ̀ bá tani lóró rẹ̀ gbọ́, ọjọ́ àgbẹ̀ kò bá tani lóró rẹ̀ gòkè. Orógbọ́n péré pẹ́ká aṣọ kan gbó gbọ́dọ̀ so méjì. Ọjọ́ tani pẹ́pẹ́ bá ta ọlọ́gàn ní ju àkí ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀fẹ́ yín wọ̀nyí ẹ̀ báyé lọ nísìn. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ṣé ìgbàgbé gbogbo ìkìlọ̀ tí mo kì ọ́? Bí mo ṣe ní ẹ ṣe ní kẹ́ ẹ ṣe ṣe. Tẹ́ bá ti ṣe tán, ẹ má ti kú bẹ̀ dà wọ́n dàgbó. Ẹ ó yá, ẹ bọ́ síbi bẹ́ẹ̀.
Ẹ bọ́ bíbẹ̀, ẹ bọ́ bíbẹ̀, kẹ́ kó wọn. Ẹ bọ́ bíbẹ̀. Ọ̀pọ̀nà oníràbàjẹ́ ọkùnrin kúkúrú tí bẹ́lẹ̀ kúlẹ̀ fẹ̀. Ó yẹ ìpalẹ̀ wọn mọ́.
Eh. Okay. All right. Jọ̀ọ́ tètè feed me, ṣùgbọ́n. Tètè feed me jọ̀ọ́, oníṣòro burúkú. Quite important jọ̀ọ́. All right, o ṣé. Yeah, bye. Hey. Hey. A máa ń pọ̀rọ̀ ẹ̀ ní òwe, ó máa ń láronú. Bí eré bí eré bí eré alábọ̀rún máa ń dẹ̀wò. Ẹ dúró, kí ni ká ti pé babaláwo tọ́mọ ẹ̀ kú ní ọ̀sán gangan? Ṣé wo la máa ní kò rí já ni àbí wo la máa ní egbò la máa ní kò rí wà? Look at me, bèrèbèrè àbúrò mi máa ń sọnù lọ màrí àmánírì. Èmi ọlọ́pàá, ṣé o rò pé ojú títì nìyẹn ni? And this thing is, mi ò find it funny mọ́, mi ò find it funny. Mo kàn try láti ṣe bí ọkùnrin pé okay, kí mọ́ mi lè calm down ni. Mélòó ni wá ti máa wẹ́yọ kan tí ṣọ́hún pé nǹkan àdáwò máa bá màmá yẹn nìyẹn tí nǹkan bá fi ṣọmọbìnrin yẹn, àti ṣé mi nìkan ló máa kù láyé nìyẹn ni.
A máa rẹ ẹ̀gbọ́n, ẹ calm down, ẹ calm down. Ẹ wo, ẹ ṣara gírí.
Mo ń ṣaragírí, but èmi náà ò ń ṣòkúta now. I'm human, ẹ̀jẹ̀ ló ràn veins tèmi náà. Torí mi ò tí mi mọ nǹkan tí mo fẹ́ ṣe ń sìn. Nígbà tí mo ń ṣe tí ò ń ṣe afẹ́fẹ́ tí ò dẹ̀ kí n ṣe abẹ́rẹ́ tá a bá ní ṣe ló disappear, tá a wá dẹni tá a wá ti báyìí.
Ọlọ́run máa bá wa sọ ibi tó bá wà, ó máa wálé. Ọlọ́run máa bá wa mú wálé. Kò ń ṣe pé ká wá máa panic, ẹ má panic. Irọ́, kò dá, ẹ má panic ẹ̀gbọ́n, máa wálé.
Mi ò pa ní bọ̀, èèyàn lọ́lọ́pàá ṣá, èèyàn lọ́lọ́pàá.
Nígbà tí ẹ bá ń ṣe báwo lèmi ṣe fẹ́ máa ṣe? Ẹ máa múra ni, ẹ má worry, ẹ má worry. Ọwọ́ Ọlọ́run ló wà, ó máa wálé, ó máa wálé, ó máa rí.
Eléyìí ni ìyẹn ni.
How come?
Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ bàbá ọ̀rẹ́ rúkú dá yẹpẹ̀. Ẹ jẹ́ kí fa búburú ọjà. Ẹ wo ọmọdékùnrin kẹtẹ kí yín kẹ́ gbọ́ mi nísìn. Ọmọ bíi ti ń bẹ́nu yàrá agbára yìí kò ṣeé lò rárá. Ó burú jáì torí emèrè pọ́nbélé ni ẹ̀mí ti bẹ́nu rẹ̀. Ẹ má kọlù. Orí tí ẹ̀yẹ yín méjèèjì tí ẹ ṣe wípé ó jásẹ̀ kó kú torí kò ṣeé lò.
Ah, but baba, minus one ló jẹ́ fún wa nìyẹn. Báwo la ṣe fẹ́ rí pèsè pẹ̀lú tó bá kó láàrin àwọn láàrin wọn?
Ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi sàdáni o. Ní wẹ́rẹ́wẹ́rẹ́ ní wàrà ṣàṣà kẹ́ gbé kẹ́ lọ dá padà síbi tá ẹ ti gbé. Bí bẹ́ẹ̀ kọ́ ẹ kọ̀ lẹ́tà sàbùkù, àbùkù ó sì kàn yín.
Bàbá, nǹkan tẹ̀ ń try àti sọ ń sìn ni pé a máa lọ wá èèyàn mẹ́rin mi.
Àlémèrè pọ́nbélé èèyàn tí ò ṣeé lò. Ẹ máa bórí yín yọ̀ pé kò tiẹ̀ jásẹ̀. Ẹ gbéra ní ìsìn kẹ́ kọjá lọ́kẹ́ lọ gbé.
Ìrìndè òru, ebúyọmọlúwàbí.
Ọ̀dà náà.
Ìrìndè òru, ebúyọmọlúwàbí.
Má fi iná sórí òrùlé sùn o.
Ẹni abíre kì í rìn lóru o, bẹ́ẹ̀ ni ìjàkùmọ̀ kiri di ọ̀sán.
Ẹ sí bàbá òde rùkú dayẹpẹ̀ tí ò jẹ́ ṣiṣẹ́ ṣe.
Guy, jẹ́ help lady náà.
Ẹni àbí, ẹni àbí, ẹni àbíre
Kí ló dé tó fẹ́ pẹ̀ ṣe máa rí mi?
Ìyá kan ló máa bí lady, jẹ́ help
èèmú
Kí lẹ́yọ̀?
ẹ̀.
Kí ló kàn mí àti ẹ̀?
ohun ojú
Kí ló kan mọ̀ nǹkan tó ṣe yìí?
Báwo ló ṣe ń ṣe báyìí?
Wo bóyá kan náà àwọn aṣẹ́wó yẹn tó ti lò tọ́kọ̀ àgbéjù sílẹ̀ ń bí báyìí.
Orí pé báyà yìí gbé wọn tí yọ nǹkan kan bẹ́ẹ̀ nǹkan mi.
Ok, ṣé ìwọ fẹ́ ẹ̀pà bí? Ṣé ìwọ fẹ́ ẹ̀pà ìwọ? Èmi ò ráyè wo tó bá ká ẹ mọ́ bí ṣe mọ̀ pé títì làwà. Kọ́ tó mọ̀ pa ìwà ṣọ́ra.
ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi náà ló pọ̀ pẹ́ fà.
Wá.
Ọpẹ́ fákú ọmọ rẹ̀ ń ṣayé lọ. Ẹni tá ń bá sọ̀rọ̀ kó gbà. Ọ̀rọ̀ mi wá ń lọ bí òwe òwe ni. Ọ̀rọ̀ mi sẹ́nu ẹ̀kún ọ̀dààmú.
Kò síbi táwọn èdè gbogbo àbẹ́tẹ̀ tó máa ń jẹ sí gbogbo ìlàwọ̀ ẹ̀ lọ àárí ẹ̀. Today sẹ́yìn pé a tún láti lọ sí police station lọ report. Ọlọ́pàá náà ṣe investigation, ó lọ káàkiri, ó wẹ́ everywhere, ó rí ẹ. A tún lọ church, a lọ gbàdúrà, a lọ mosque, a lọ gbàdúrà. Still àárí ẹ̀. À ó ká ṣàwọn àdúgbò lọ́wọ́ Ọlọ́run pé ó padà dé láyọ̀ àtàláfíà.
Ẹ̀gbọ́n mi, ṣé kí n sọ kíní kan fún yín? Tó bá sọ pé mi gan máa lọ síbẹ̀ yẹn máa dé màá nírọ̀ ni. Tẹ bá ń gbọ́ ilé ikú ilé àrùn ibẹ̀ yẹn lẹ́ẹ̀kan máa pè bẹ́ẹ̀. Àti pé mo rí kú báyìí pé ó yá ikú ìwọ ọ̀dà tó ń ṣèkàrà pé ó yá èmi gan máa tó kú.
Àti pé mi gan ti kú pé mi ti ẹ̀ mọ̀ wọn tó ṣẹlẹ̀, bóyá mo wà láyà bí mo wà lọ́run. Bóyá mo rí mọ́mísí, bóyá mo rí pọ́sí àbáwọn kan tó ṣà ń sọ fún mi pé yá ìwọ kì yóò kú bí kò ṣe yíyẹ. Àwọn kí wọ́n yọ sí mi pé yá ọmọ iṣẹ́ ìwà tó máa ṣe àsìkò tí ì tó fẹ́ ok ẹ ṣe pé kí ni èmi gba ikú ìwà ọgọ́ mi fẹ́ kú ni kò rẹ̀ wá ok.
Dúró, dúró, dúró. Nínú gbogbo àwọn tí ẹjọ́ wà níbẹ̀, ṣé kò sẹ́ni tó ń gbàdúrà tó mọ Ọlọ́run gbogbo wọn ni?
Ẹ̀gbọ́n mi fi wèrè lẹ̀, kí ló ń jẹ́ yẹn? Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ Ọlọ́run, tẹ́ rò pé mọ Ọlọ́run, ó dàbí pé mọ Ọlọ́run tiwa pé ó yá ìmẹ́sífúlì God wo ìmẹ́sífún God, ìmẹ́sífún God. Ẹ̀gbọ́n mi, Ọlọ́run wa wà mercifully. Ọlọ́run fẹ́ kí n kú, kò yé mi gan kó sí èmi àtàwọn lẹ́mìí àti ríra pé ó yá máa bọ̀ ikú ìwọ rèé. Èmi kò ti fẹ́ kú, mo ti wọ pé ó yá lábí next day ó yá èmi wọ́n fẹ́ kú. Ṣé ilé tí mi kú yìí tí mo wá sílé ayé wọ́n tó ṣe àwọn tèmi kan dá mi padà pé iṣẹ́ wà ní ayé tí máa ṣe, àwọn iṣẹ́ kan wà tí máa ṣe ẹ̀gbọ́n mi, àwọn ibì kan wà tí máa dé, àwọn kọ̀ọ̀kan wà tí máa gbàlà ẹ̀gbọ́n mi, á jọ máa ṣe ni o, àwọn èèyàn kan wà tí máa rìn o.
Ẹ̀ ṣọwárí ìlú tó kù fún ẹ̀ sìn nílé. Tó bá ti lè stop gbogbo yẹn sìn, máa pè é. Ọlọ́run bá gbà gbogbo kó bá gbà lọ́wọ́.
Ẹ̀gbọ́n mi kò lè gbà á, ó ṣe máa gbà á, lè gbà á o. Ẹ̀gbọ́n ṣé rí nǹkan tí mo sọ fún yín ni pé ibi táàbúrò yín wà.
No, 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 no. Nísòro, sister. Ìṣẹ̀lẹ̀ yẹn tó ti ṣẹ. A kì í fẹ́ kí mọ́mì máa gbáriwo mọ́, ok? Wọ́n kàn wà nílé ni wọ́n á ń rest ni. A kì í jẹ́ kán jáde púpọ̀ gan. So má jẹ́ kán mọ nǹkan tá à ń sọ. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ rọra bí mi sọ jẹ́jẹ́. Ok? O ṣé.
Àsìpé ṣẹ́ rí ibi táàbúrò yín wà yẹn, ṣé kí n má parọ́ fún yín ẹ̀gbọ́n, tí wọ́n á ń gbọ́ ilé ikú ilé àrùn ibẹ̀ yẹn ló yẹ kó máa pè bẹ́ẹ̀, but àtòrí bá kó yọ báyìí ó ti yẹ yín, àsìpé wèrè wà nílẹ̀ Ọlọ́run rẹ̀ dá wa special, but kí wàá sọ fún yín, ó ti yẹ yín, ó tiẹ̀ lọ́jọ́ kan àti ẹ̀wà ni wọ́n tó ṣe ilé ẹ̀kọ̀ọ̀kan máa ń kó wa síta pé kó ru má ṣàpá because tá a bá lọ kú problem tàwọn ni a gbọ́dọ̀ kú, ó ti yé yín. Àṣà wa ń ta tá à ń gbatẹ́gùn yẹn, ó ti yé yín. Lábúrò yín tiẹ̀ ló ń bá mi sọ̀rọ̀ wí gbogbo loving yìí ṣe wà láàrin family yín pé okay mom sí pop sí everybody ẹ̀yin gan pé kí ni ẹ love ń gan, ẹ love ara yín gan, ó yé yín.
Mo rí ìrònú tí mo sì bá wà by now. Ẹ wò, mumsy mi love me gan. Kò sí nǹkan tí wọ́n lè ṣe fún mi. The kind of love tó máa ń ṣò fún mi gbà mí gan máa ń béèrè lọ́wọ́ ara mi pé why tí mumsy mi ṣe love me tó yìí? I don't know bóyá torí pé wọ́n wá mi after gbà tó bí ẹ̀gbọ́n mi for a long time. That's why tẹ̀gbọ́n mi ṣe gbé a lot of space. Age lọ́wọ́ mi. Nǹkan tó bá mi lẹ́rù ni pé irú ìṣòro tó máa wà by now torí health wọn. And ẹ̀rù ń bà mí. Nǹkan tó dẹ̀ bà mí lẹ́rù ni pé kó má di pé by the time tí bá délé, òkú wọn ni màá bá lẹ̀.
Kí ló ṣẹlẹ̀ wọn gan-an? Ṣé ọmọ olówó nìwọ ni? Ṣé wọn bọ̀tí nìwọ ni? AVGC lẹ́yìn tí wà ní tẹ̀tẹ̀ ń ṣe bí wèrè tí wọ́n aṣáà sọ gbogbo àwọn àdúgbò Victoria Garden Lisi àbí kí lẹ̀ ń pè gbogbo àwọn wèrè tẹ̀ ń gbé? Kí ló ṣẹlẹ̀ wọn gan? Pé ni wọ́n ń gbé, kí ló ṣẹlẹ̀? Á dàwọn ṣe bíi kiri, kí ló tí loving you àtàwọn ẹbí ẹ̀ ṣe pọ̀ tó yẹn? Kí ló dé? Ṣé wọn bọ̀tí nìwọ ni?
Ṣadé olówó tó Sùúrùlérè là ń gbé.
Ṣadé olówó lẹ́ ń gbé ní Sùúrùlérè ládùúgbò àwọn ya tíṣà.
Ṣọmọ ìyá tíṣà ni. Ilé kẹrin ìyá tíṣà, ilé kẹrin ìyá tíṣà là ń gbé náà.
Ilé kẹrin tí ọ̀wọ́ málà kan tó máa ń ta sìgá ọ̀hún wájú ilé yẹn báyìí wá ṣókè àbí sàlẹ̀ lẹ́yìn ń gbé?
Ìsàlẹ̀.
Kò dẹ̀ ní dáa fún ẹ. So Sùúrùlérè ni wọ́n ń gbé ló máa ń lọ ṣe bí ọmọ bọ̀tí, máa ń ṣe bí àsè. Kí ló dé? Kí ló dé? Á dẹ̀ máa ṣe bí ọmọ bọ̀tí láàrin máa sọ òyìnbó, máa ṣe bí ẹni pé ìwọ kan ń jẹ́ bọ̀tí kan. Ó gba àwọn àdúgbò yẹn lèmi mọ̀. Èmi àtàwọn tèmi àti ẹ̀ máa ń ṣe any level gbogbo area yẹn. Èmi ò mọ̀, máa ń rò pé bọ̀tí kan ni ẹnì. Àṣé ó yẹ kó máa sórí ibi tá a wà yìí lè kú ni. Ó ti yí ẹ gbogbo loving you àti gbogbo ọmọ mọ́mì tó máa ń ṣe yẹn kò dérú bíbà. O understand? As in tó yí dé bíbá yẹn, ó yẹ kó ti mọ̀ pé ikú lè rí ẹ̀ṣẹ̀ gbogbo á máa kú. O understand? Gbogbo ikú ti dé, ó yẹ kó ti múra ẹ. Àti pé area tó ń gbé yẹn, area àwọn irú ikú náà ni. Ó yẹ kó ti yí ẹ kó ti délé kú. Ẹ ìwọ wàá máa ṣe bí ẹni pé ò ń ṣe náà sí gbogbo level gbogbo wọ́n fi gbogbo òrìn yẹn lé, ó ti yé wa. Wọ́n máa ṣe báyẹn náà. Àwọn ò mọ rọ́ǹsì o. Àdúgbò tó yẹ pé bẹ́ẹ̀ wọn ni rọ́ǹsì ń gbé. Wọ́n wá ń ṣe pé òun mọ nǹkan kan.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, kó ṣe pé mi ò like anybody o, but torí pé ó ti yé mi pa máa kú, ó ti yí ẹ, wọ́n ṣe wà yẹn, everybody tó wá ti mú lọ, kò sẹ́ni tó mú padà wá mọ́. Lèmi ṣe ready. But àwa tún pàdé ní pé a máa ríra. Ah, mi lè wé tèmi kí n ṣáà ní ẹ̀ sáré.
See, seriously, kò parọ́ fún ẹ. Bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yẹn. She's very very precious to the whole family and we love her too. Èmi tó dẹ̀ ń wò, èmi ò tẹ̀lé fi ṣeré. Sórí bó ṣe wà yẹn, orí ẹ̀mí màmí òun ló wà. Ṣó ti yẹ? Now, sórí nǹkan tá a máa ṣe ó simple. Èmi, I work with a very very special squad. Mo ń jẹ́wọ́ fún ẹ lẹ́nu. Just let me know the place. A máa storm bẹ̀ yẹn ni. Kò sí bó ṣe fẹ́ pọ̀ tó. Mi ò mọ bó ṣe fẹ́ pọ̀ tó tá ní a máa round wọn up and a máa free everybody. Okay? Àtàwọn ọ̀rẹ́ tó kù tó wà ń bẹ̀, a máa free wọn. Àbúrò mi náà a máa free ẹ̀. Ṣòrí, congratulations pé wọ́n ti ẹ̀ jáde. Ṣòrí nǹkan tó dẹ̀ ṣe, máa make sure pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n fún ẹ ní nǹkan kan. I promise you that.
Àlàyé ìyẹn ti late. Kò yẹ yín sìn, ó ti late. Wọ́n tó ṣe àbí 51 àbí 50 something la wọ ọbẹ̀ yẹn. Wọ́n yẹ kí n má parọ́ fún yín, èmi nìkan ló kù, èmi nìkan mo yìí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àbúrò mi ńkọ́?
Ilẹ̀ ti jẹ́, ó ti kú. Fifty la wà ń bẹ̀.
Ma. Ẹ́? Màámi. Rẹ̀mílẹ́kún ó ti mọ bí ó ti wá sí pé Rẹ̀mílẹ́kún ó ní pé òun bá ìbáṣepọ̀. Ẹ wá jókòó mà. Màámi, ẹ wá jókòó. Ẹ wá jókòó, ẹ wá jókòó mà. Màámi, màámi, ẹ wá jókòó, ẹ máa bọ̀. Ẹ wá jókòó. Ẹ wá jókòó. Màámi!
Àlàyé ọkùnrin ní ìnà kílẹ̀ ń pariwo bí wèrè náà.
Ẹ màámi! Màámi!
Àmọ́ yóò gbọ́dọ̀ mama.
Mo dáràn. Màámi! Mo ti dáràn, màámi! Màámi!
Wèrè lálàyé.
Màámi, màámi gbé! Màámi, màámi, ẹ wò, Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún ti wọlé, Rẹ̀mílẹ́kún ti wọlé.
Mama, mama.
Màámi, ẹ wò, ẹ wò, ẹ wò, ohùn rẹ̀.
Ah, Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Mumsy mi ò ní kú. Èmi náà ò ní kú. Ah, what kind of terrible story is that?
Can you now see that you have every reason to stay back?
Nítorí ó tọ̀bẹ̀ ni pé ọmọ rí kan rìnrìn òru, òru dẹ̀kẹ̀rẹ́ kò mẹ́ni ọ̀wọ̀.
Jàkùmọ̀ kan kì í rìn di ọ̀sán. Ọmọ tá a bí ire kan kì í rìnrìn òru. Òru ò mẹ́ni ọ̀wọ̀. Ìgbà tó ń pè ẹ́ lẹ́ni ọ̀wọ̀, kí ló ń wá kiri lóru? I just think to be on the safe side, you should just stay back. I'm leaving the moment.
Oh.
Are you gonna stay back?
Okay, yes. So, are you satisfied now?
Of course I am.
Hmm. Ah.
Ó tún ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Ah! No. Don't say any other thing. That story is enough for one day. Ah, I'm gonna say it Lola. Ah, that story is so scary. Ah, no, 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 no.
I love you and I can't hide it anymore.
All I want is you.